Baby.
Yeah, how you doing? Báwo ni?
Sorry.
In fact, I'm tired.
Sorry, sorry. Báwo ni iṣẹ́?
Thank God, bless God. Mo dẹ̀ ní surprise kan fún ẹ.
Surprise.
Yes.
Yeah, mi ò lè wait.
Are you sure? Close your eyes.
Okay. Okay.
O ti díjú ẹ̀. Má lajú o.
Baby, mo lè lajú.
Má lajú o.
Mo ní lajú.
Mo ń wẹ̀, má lajú yẹn.
Baby, mo lajú o.
Now there, open your eyes. Ó yá, lajú yẹn. Meet my friend, Akins Akinola Adewale. So that's my wife, Akin.
Oh,
Mr. Higgins.
Sewa.
So, welcome to our palace.
Okay.
Have your seat, have your seat, have your seat. Ilé ló wà o, ilé ló wà o, ṣùgbọ́n jókòó, jókòó, jókòó. Oh dear. Ah, I'm tired.
Sorry.
Akins, feel free, ilé ló wà o. You feel free. Anything, anything. Tó bá fẹ́, ọkàn mi lọ́wọ́ ìyàwó mi, so she understands.
Thank you. Thank you.
Uncle Akins, ẹ káàbọ̀, báwo ni ìjọ ni?
Mummy, ṣé wà?
Mo wà okay.
Àwùjọ mẹ́ta.
Ẹ kú ọjọ́ mẹ́ta.
Ẹ sì kú tọ́jú ọ̀rẹ́ mi.
Ọlọ́run ló tọ́jú gbogbo wa.
She's very right.
Ẹ jẹ́ kí n bá yín mú omi tútù kẹsẹ̀ fi ẹsẹ̀ down náà.
All right.
All right, yeah, no problem. Thank you, my baby.
Mo ṣé, baby.
Akins!
Bàbá àgbàlagbà.
Akins!
Bàbá àgbàlagbà.
Wọ́n kọ́ òkè.
Ó lágbára.
Mo rántí bá gẹ̀ ẹ̀. Oh my God. Láì school, àwọn ọmọ ẹ̀ bàkọ́ máa bẹ̀ wọ́n, máa bẹ̀ wọ́n, máa bẹ̀ wọ́n.
Ilé.
Ẹ̀ẹ́ kí fi lẹ́lẹ̀. Akins, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Country situation pẹ̀lú.
Ẹ kú jókòó.
Ẹ ṣé gan ma.
Wow. Ó dùn mí gan-an.
Kò sí nǹkan tá a fẹ́ ṣe. Mo kàn ronú ni pé ah, kí ló tó kù, kí ló tó kù.
Náà.
Mo ṣe ah ẹ́.
Kí la wà fúnra wa fún? Ọmọ ìwọ náà ti ràn mí lọ́wọ́ ńgbà kan. Ṣèmi náà dẹ̀ gbọ́dọ̀ gbà ẹ́ ìgbẹ́ ẹ̀rù, understand? Tí bá kọ́ sọ fún kọ̀ọ̀kan, kí ni nǹkan tí mo lè sọ? Wo ọ̀rẹ́ mi, kò sí wàhálà, feel free, ilé ló wà. Gbọ́, ilé ló wà, kó feel free, anything, anything tó bá fẹ́.
Baby.
Yes, dear.
Báwo dẹ̀ ni, báwo ni ibi iṣẹ́?
Ah, oh well, thank God, ó kàn wá stressful there.
Okay, mo ń bọ̀, mo fẹ́ ṣe nǹkan nínú ilé.
No problem, you are free.
Uncle, mo ń bọ̀.
Okay, all right.
Ẹ kú jókòó.
All right, then go take care.
Ẹ ṣe ọkọ mi.
Akins!
Bàbá àgbàlagbà.
Akins!
Bàbá àgbàlagbà.
Kí ni ìjà ó nínú báyẹn?
Mi ò ṣe gbogbo yẹn mọ́.
Irọ́ ni, mi ò trust Akins.
School life nìyẹn.
Akins, mi ò believe ẹ.
Wà lọ́pọlọ ju school life.
Ẹ ó sọ. My guy.
Ìrònú òkè pọ̀ gbà yẹn. Ìrònú òkè pọ̀.
Sorry, excuse me, excuse me. Nígbà má bínú, má bínú jọ. Fún mi one minute. Okay. Just one minute. One minute, I'm coming now. Akins! Ah! Bad boy. Mo bọ̀, mo bọ̀, one minute. Mo bọ̀. Akins! I'm coming.
All right.
Ọkọ mi.
Yes, dear.
Ọ̀rẹ́ ẹ̀ tó mú wọlé yìí.
Akins. Okay.
Ṣó dẹ̀ ro dáadáa ṣá?
Yes, no. Yes, of course. Yes.
Ó ro dáadáa.
Yes.
Bí oṣù, bí ọdún mélòó, oṣù mélòó, ọjọ́ mélòó ló fẹ́ ló ń bí báyìí?
Ah, dear. Akin ò lè pẹ́ ń bí báyìí. Just for the meantime. Tó bá ti get ara rẹ̀, tó dẹ̀ ti get one or two things tó yẹ kó get, ó máa kúrò ń bí báyìí. And ó dẹ̀ mọ̀ pé àwọn àgbàlagbà máa ń pòwe kan pé ipa ìpọ́njú òun lèèyàn máa ń mọ̀ rẹ̀.
Ìgbà ìpọ́njú lèèyàn mọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ ti ràn mí lọ́wọ́ rí, ó ti ṣe àwọn ìpọ́n fíìmù náà rẹ̀. Ó ti gbà mí nígbà ẹ̀rùn, èmi láti gbà nígbà òjò.
Ọkọ mi, ṣó mọ̀ pé mi ò lè ní privacy mọ́ nílé mi?
Excuse me. Ìyàwó mi.
Àwa lélẹ̀, kò síbi tá a ti lè ṣeré nínú ilé.
Okay.
Àìmọye ìgbà a máa dúró sí sitting room yẹn nílé táwa máa wo fíìmù. Ṣé gbogbo yẹn ṣó ṣeé ṣe mọ́ ǹsìn?
Dear, ṣe when you are talking about privacy, ó máa ní more than privacy. Because Akin lè máa bá wa lónú room náà. And most of nǹkan tó ń sọ yìí, inú room láti máa ń ṣeré jù. Sitting room náà kí máa wà. Ibi ló ti máa máa change.
Tó bá dẹ̀ ti wẹ̀ tán, á bọ́ sínú sitting room. So kò sí pé fẹ́ disturb ẹ for anything. So privacy tó ń sọ yẹn, ó ṣì máa ní more more privacy.
Ọmọkùnrin, tèmi yé mi o.
Mo understand.
Ìwọ fúnra ẹ ló sọ pé ẹni tíjọ ríra ti pẹ́.
Yes.
Ṣé o mọ̀ bóyá wọ́n ní, ṣé o mọ mental health wọn? Ṣé o mọ̀ bóyá wọ́n ní nǹkan kan tí tó ń tọ́jú nínú ara wọn? Ọlọ́run má jẹ́ kéèyàn dáràn, ìwọ ọmọkùnrin yìí.
Ìyàwó mi, ṣé o mọ̀ pé mo sọ nǹkan kan ẹlẹ́? Mo ní ìgbà ìpọ́njú ni o máa ń mọ̀ rẹ̀. Akin ò ní any sickness kankan lára. Mo ti mọ Akin sìn over 20 something years. A jọ lọ sí primary school ni. A jọ lọ sí university ni. A jọ graduate ní the same year. So Akin strong, ó dẹ̀ wà healthy. Kò ní sickness kankan lára. Tábà ní bóyá abo ní anything tó jẹ́ pé at the end of the day, a máa máa blame ara wa. Please, má gbàgbé bí mo ṣe sọ fún ọ. Ìgbà ìpọ́njú lèèyàn máa ń mọ̀ rẹ̀ o.
Ìpọ́njú lèèyàn máa ń mọ̀ rẹ̀.
Ó ti gbà mí gbẹ̀rùn bí mo ṣe sọ fún ẹ, sọ jẹ́ kí mi náà gbàgbà òjò.
Ó dáa. Ibi iṣẹ́ wọn tí wọ́n ń sọ yìí gan-an.
Okay.
Ṣé o mọ̀ bóyá irọ́ náà pa, bóyá wọ́n jalè níbi iṣẹ́, àṣírí tú náà sá lọ? You know, bóyá wọ́n track wọn bẹ́ẹ̀ yẹn, bóyá tracking wà lára wọn. Àmọ́ Ọlọ́run má jẹ́ ká dáràn. Ṣé o mọ̀ pé tán bá track wọn débi, tán wá wọn débi báyìí sí? Ṣé o mọ̀ pé nǹkan tó bá dé báyìí, ó ti dé bẹ́mi náà nìyẹn?
Yes, of course. Ìtùnú, mo rántí back then. Sórí Akin tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, kò lè mú pẹ́ńsù èèyàn, talk less pé bóyá ó máa jí nǹkan yẹn. So ibi iṣẹ́ yìí tó dẹ̀ ń sọ yìí, èmi gbọ́ngàn fúnra mọ̀ pé ó ní problem níbi iṣẹ́ ni. Akin sọ ní jàgídíjàgan àbó ní wàhálà èèyàn kan. My own is that just calm. Kò sí any issue kankan when it comes to ọ̀rọ̀ Akin. Just please there. Mo mọ̀ pé mò ń sọ kí ni fún ẹ. Fine, you are my wife, but ìgbà ìpọ́njú lèèyàn máa ń mọ̀ rẹ̀.
Ìgbà ìpọ́njú lèèyàn máa ń mọ̀ rẹ̀.
Tí mi ò bá help ẹ sìn, ta ló fẹ́ help ẹ? Ó ti gbà mí nígbà ẹ̀rùn, èmi náà ti gbà nígbà òjò.
Ìyàwó mi, tí ṣùgbọ́n àwa fúnra wa báyìí, kò ń ṣe pé bóyá nǹkan ti fi bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ yẹn.
Yes.
Báwa náà manage nǹkan kan máa ń rí bákan. Ìgbà tó bá rí bákan yẹn, tá a bá fún wọn ní àwọn nǹkan táwa náà rọra manage, ṣé kò ní dàbí pé.
Ìfẹ́ mi, you are right. But Akin ń ṣeré èèyàn bẹ́ẹ̀. Even gan, let me just tell you something. Ṣé tó bá gbé gàrí lẹ̀ fún Akin àti ṣúgà, ó ready láti mú. Let me shock you. Ó ní time kan tá àwọn school tí ó sì nǹkan kan. You understand? Akin ló mú suggestion, ó ní ká lọ ká ìbẹ́pẹ, a dẹ̀ ń fi iyọ̀, a fi ń jẹ ìbẹ́pẹ. So whatever tó bá fún un, kò ń ṣe nìkan tó máa ń debate lórí pé nǹkan tó ń fẹ́ lélẹ̀, nǹkan tó ń fẹ́ lélẹ̀. So please, dear, just please, I know him very well. Kò lè harm ẹ, kò lè ṣe anything funny fún yín. Just accept him the way you accept me, please.
Is that what you want?
Yes.
Nǹkan tó fẹ́ nìyẹn.
Yes. Please.
Nǹkan tó fẹ́ nìyẹn.
Yes, dear. Akins!
Ọ̀rẹ́.
Akins!
Ọ̀rẹ́.
Báwo ni? Kú jókòó jáde.
Yes. Ẹ ṣé.
Ṣé o wà okay?
Ẹ kú tọ́jú mi.
Ọ, Ọlọ́run máa tọ́jú everybody wa, kọ́ ló ń ṣàánú wa.
Ẹ ṣé.
A máa ní láti manage ara wa náà ni. You understand? So, mi ò fẹ́ kó rọ anything. Feel free. Ilé ẹ̀ ló wà. Anything tó bá need, pé kó bí léèrè.
Ẹ kú jókòó.
Ah,
Mummy.
Ẹ ọmọ Akins, ẹ kú jókòó.
Ẹ káàbọ̀, ẹ kú tọ́jú.
Ẹ wo.
Ẹ kú tọ́jú wa.
Àwa nìyẹn. Ẹ dẹ̀ kú, báwo ni journey, ṣé kò wà stressful?
Wà stressful, a dúpẹ́.
Pẹ̀lẹ́.
A dúpẹ́.
Ẹ dẹ̀ máa wọ ọkọ mi dẹ̀ ṣàlàyé bẹ́ẹ̀ ṣe ti dúró tóun náà nígbà tó ní àwọn ìṣòro pẹ́pẹ́pẹ́ kan.
Ọlọ́run
Ọlọ́run á ṣàánú wa.
Àmín,
Ẹ má worry, ṣe ní eléyìí, àwa náà máa dúró tì yín. A máa dúró tì yín, bẹ́ẹ̀ ni, a máa dúró tì yín tán.
Thank you, thank you.
Ọlọ́run ṣàánú wa.
Ẹ ṣé gan.
Ọkọ mi, kí n bá yín, ẹ jẹ́ kí n bá wọn gbé báàgì wọn wọlé.
Báàgì wọlé, kí ló ṣẹlẹ̀?
Kí bá wọn gbé sínú.
No dear, mo ti explain fún wọn. Mo ṣàmù pé room and parlour náà manage. Tí mo lè sọ fún pé sitting room ló ti rọra máa manage. Tí a kò máa gbé báàgì síbẹ̀, tó bá dẹ̀ fẹ́ change, ó máa wẹ̀, ó máa ṣe, ó máa change.
Àárín mi wọn, èmi rò bóyá kí n bá wọn gbọ́ wọlé kán máa change nínú yàrá tán bá fẹ́.
Yẹ kí ṣe bí láti explain fún ẹ, mo ti sọ fún un, so kò ní problem, kò ní problem, kò máa change, ó máa wọnú bí ó máa change. So yẹ ká gbé báàgì síbẹ̀, ó understand. So tó bá dẹ̀ fẹ́ máa ṣe.
Ṣàbẹ̀rẹ̀.
All right.
Ilé wa rò bóyá kí n bá wọn kán máa change nínú nínú yàrá.
I know, I don't know, kó máa change ibẹ̀, ó get. So kò ń ṣe tó ní problem, kò ní wàhálà rárá Kò ní wàhálà.
Kò sí wàhálà. Uncle Akins, kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́, anything tẹ́ bá fẹ́ jẹ.
Anything tẹ́ bá ti ní.
Kò anything tó bá ẹ tiẹ̀ má worry, màá bá yín po gbogbo ẹ̀pọ̀ tó máa ẹ wo, ẹ má worry, Ẹ feel free o, ilé nílé yín, kẹ́ ẹ feel at home.
I trust I trust you.
Ẹ mọ̀ ń bọ̀.
Akins! Kí ni mo sọ fún ẹ? Kò ń ṣe ohun tó ní problem, kò ní wàhálà, kò lẹ́nìtìn. So ìwọ fún feel free, feel free. Akins! Ah! Mo máa ń gbọ́dọ̀ ẹ̀ bọ́ọ̀sì, mo bí ipò àti fún àwọn wà yẹn sílẹ̀.
Ìwà wo nìyẹn?
Ẹ Akins! Akins! Ìwọ kọ́ ni! Ìwọ kọ́ ni! Irọ́ ni!
Ọpọlọ yẹn.
Irọ́ ni!
Wọ́n kàn gé gbogbo, wàá gé, wàá gé, wàá gé, wàá gé, wàá gé báyìí, wọ́n dẹ̀ papọ̀. Ó dẹ̀ ti work.
Irọ́, ìwọ jẹ́ ká gbogbo gbà yẹn. Ah, Akins, ó sì máa dára mọ́. Káṣára máa manage ẹ̀ bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ní the time. Ó sì máa dáa, ó sì máa
Ọlọ́run ṣàánú.
Uncle Akins. Omi ilé. Ẹ jẹ́ kí n bá yín ṣe omi yẹn.
Ẹ ṣé, ẹ kúṣẹ́.
Ẹ wò ó. Ẹ enjoy ara yín o.
Yes, ma.
Ilé nílé yín, kẹ́ ẹ wò ó, feel at home.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ah,
Ó ga.
Ah, ẹ kú jókòó.
Ẹ ṣé gan.
Ẹ jẹun, ẹ wò ẹ tí eléyìí tí kò bá tó yín, ẹ sọ fún mi o, màá ẹ wò ó kù, màá bá yín wá wá, màá bá yín ṣe dáadáa wá. Ẹ jẹun kẹ́ ẹ ṣe.
Ẹ Akins. Ah, free yourself, enjoy yourself.
Ẹ àbí ẹ máa mu ice cream? Ẹ máa mu, wow, ẹ bí flavour wo lẹ fẹ́ kí n bá yín order ẹ? Ṣé chocolate ni, vanilla ni, àbí?
Anyone.
Anyone àbí? Ẹ má worry, máa bá yín order. Ẹ jẹ́ kí n lọ kí n bá yín order. Ẹ feel at home o. Tí ò bá tó kẹ ẹ yẹn kàn sọ fún mi, màá bá yín ṣe dáadáa wá.
Akins.
Oúnjẹ yìí.
Ìyàwó mi mọ oúnjẹ, mo sọ fún ẹ. Ìyàwó mi mọ oúnjẹ gan-an, ah, perfect. Akins, excuse me a minute, jọ̀ọ́, mi ń bọ̀.
Okay.
Mi ń bọ̀, mi ń bọ̀. Yeah.
Ọkọ mi.
Ẹ wọ, kí nìkan tó ń ṣẹlẹ̀ nínú sitting room báyìí?
Ń ṣẹlẹ̀ báwo?
Chicken méjì, ẹja kan fún Akin. And èmi gan tí mo jọ pẹ̀lú ẹja ẹyọ kan máa fi jẹ. So what is going on?
Kò sí rẹpẹtẹ ń bẹ, ọkọ mi mọ̀. Ọba ní Uncle Akin lẹ́yìn ká ṣe wọ́n bí ọba. Ìgbà ìpọ́njú ládẹ́ mọ ọ̀rẹ́. Wọ́n dẹ̀ ti gbà ẹ́ nígbà òjò, so káwa náà gbá wọn ní ìgbà ẹ̀rùn. Kò sí rẹpẹtẹ ń bẹ, àbí?
By the way, mo gbọ́ tó tún wọ́n ice cream.
Yes now.
But láàrin mi àti ẹ nínú ilé, mo mọ̀ pé once in a year la máa order ice cream, which is my birthday, ọjọ́ tí wọ́n bí mi.
Ẹ kò sí kinní náà, ṣàgbọ́ àbí ọba lọ́nkọ Akin, ká ṣe wọ́n bí ọba, ìgbà ìpọ́njú ládẹ́ mọ́ rẹ̀. So ẹni tó dẹ̀ ti gbà yàn nígbà òjò, kéèyàn náà gbà nígbà ẹ̀rùn, àbí ká ṣe wọ́n bí ká jẹ́ kán fìlà tó.
Okay. By the way, oúnjẹ mi ńkọ́?
Oúnjẹ, ṣé ebi ń pa ẹ́ ni? Èmi rò bóyá ó dalẹ̀ ni. Ah, ok, tébi bá tẹ̀ wá ń pa ẹ́, bóyá kò bọ́ sí kitchen kó bu gàrí. Tó bá dẹ̀ ti dalẹ̀, a máa jẹ nǹkan gidi.
Jókòó. Báwo dẹ̀ ní ṣé ẹ̀yin enjoy oúnjẹ?
Ah, in fact, Perfect.
Ṣé ó wà okay, ṣé ẹ like ẹ̀? Ẹ kú gbádùn.
Perfect.
Ẹ wò, ẹ ṣáà ṣàlàyé fún mi tí kò bá tó, ó sì kó màá bá yín kó wá tó máa.
Ẹ ṣé gan.
Ẹ wò ó, lágbára, ẹ enjoy, ẹ feel at home.
Ẹ ṣé, ẹ ṣé, thank you. Ah, ọ̀rẹ́, gàrí ló mu ni.
Ogun mo like gàrí, so mo kàn feel like kí n fi step down. Ẹ lọ tó fa ni.
Ọgbẹ́ kí n tẹ̀tẹ̀ má dá ọkọ mi ló, ó like gàrí gan, ó like kó máa mu gàrí gan, ó like gàrí gan, ẹ wò ó, ó like gàrí gan, ó like gàrí. Ṣe ṣáà ń gbádùn oúnjẹ yín?
Ah,
Tó bá ti ẹ bá ti jẹ tán, tẹ ẹ ṣàlàyé fún wa tó ó rọ̀ dáadáa.
Ah, very good.
Gbogbo nǹkan tẹ bá fẹ́, ẹ ṣàbí mí, ẹ wo.
In fact, ẹ kò tọ́jú.
Ẹ wo, Ọlọ́run ló ń tọ́jú gbogbo wa. Àbí ẹni tó ti gbà yàn gbọ́ òjò náà, yàn ṣàgbà ní ìgbà ẹ̀rùn.
Ọlọ́run ni, Ọlọ́run.
Ó lágbára. Ọba dè ní àdé gbọ́dọ̀ ṣe yín bíi ọba.
Oh, thank you, thank you, thank you.
Bẹ́ẹ̀ni, ìgbà pọ́njú la dẹ̀ tún mọ̀ rẹ́. Ẹ wo, lágbára gan.
Ẹ fọ́ ní ìgbẹ́ ṣá.
In fact, ìgbà pọ́njú la mọ̀ rẹ̀.
Bóúnjẹ yín ṣe dùn náà lẹ ṣe fọ́ ní.
Ah, thank you, sir. Ẹ ṣé gan. Ọkọ mi, ṣó dẹ̀ ń gbádùn gàrí yìí? Ẹ kúlé o. Ẹ kúlé.
Ọ̀rẹ́, ẹ kúlé.
No, èmi àti mo ní kí n mú ọkọ Akins jáde, kí n show wọn around, then a dẹ̀ ya kan, a dẹ̀ ra bread. So.
Okay. No problem. It's all right.
Ọkọ mi, mo dẹ̀ ní surprise gan.
That's good. So you're surprised with me?
Yes.
Yes. Well, I'm not good in guessing, so you surprise me.
Okay. Mo pa Uncle Akins ní wọ́n ra magnet méjì kan. Ẹ̀wọ̀n ìgbà tá a ra àwọn yẹn, mi ìfẹ́ kẹ́ mọ̀, so mo fẹ́ fi surprise yín ni so.
Ọ̀rẹ́.
Ẹ mo ń bọ̀, mo ń bọ̀ yẹn.
Fine. Ọ̀rẹ́, o rí ni.
Wow, oh, so beautiful. Ah. Ìyàwó mi nìyẹn. Oh, ìyàwó mi nìyẹn. Ó fine, ó fine, ó fine. Ó fine, ó fine.
Wow.
Ó fine o. Ó fine, ó ní fit náà.
Àfà ṣé ó fit?
Ó wà okay. Oh, ìyàwó mi nìyẹn jàre.
Ó mọ nǹkan tó máa ṣe. Jọ̀wọ́ bá mú fóònù rẹ̀ yẹn kó snap mi bóyá bíi márùn-ún. Mo fẹ́ sá sí Facebook. Àbó rí ni. Ẹ oya oya. So rí ni. Ah, so fine. You can sá sí Facebook. Bá mi sá márùn-ún. Mo fẹ́ sá sí Facebook. Ẹ mo fẹ́ sá sí Facebook, yes. Àbó rí kí ẹ fit mi gan.
Uncle Akins.
Yes, ma.
Ẹ kú jókòó. Ẹ mo fẹ́ dáná ní kitchen, so mo fẹ́ kẹ́ wá dúró tí so that kò ní lè wà bored and ọ̀rọ̀ wa tá à ń sọ lọ.
Okay. Ah, in fact, yes. Òótọ́ ni. Ẹ ọ̀rẹ́, mo ń bọ̀.
Ẹ fọ́ ní gan.
Ìwà in fact.
Bẹ̀rẹ̀. Bá mi mọ̀ pé.
Yìí. Bọ́ kí ni ìfọ́ ni o? Ẹ wo bó ṣe ń ṣe, ẹ wo bó ṣe ń ṣe.
Bọ̀bọ̀ yìí, mo like bọ̀bọ̀ yìí gan.
Àbọ̀ in fact, máa wò, máa wò, máa wò. Wow!
Oh God.
Ọmọ.
Ah, ah. Kí ló tó kìtẹ̀ sápá ilé wa?
Ewo kẹ́yìn, ewo kẹ́yìn, ewo kẹ́yìn. Ṣùgbọ́n ká má parọ́, mo like gẹ́ yìí.
Ẹ like, ẹ like ẹ.
Tí mo bá lọ rí lásán, ọlọ́pàá gba nọ́mbà yìí.
Ẹ bá ok, ẹ̀yin náà máa ń ṣe àwọn kìnìún yẹn.
Hello dear.
Ẹgbẹ́ yẹn, ẹgbẹ́ yẹn.
Ẹ babe, ẹ O fẹ́ lọ sùn, ok, lọ sùn.
Mo fẹ́ lọ sùn.
Wow, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, kí ló fẹ́ ṣe, kí ló fẹ́ ṣe?
Àwọn kan.
Bọ́ gẹ́ yìí lè bá, ó ti sáré lè bá pápá.
Ọmọlé.
Kí ló ń ṣẹlẹ̀?
Ọmọ ṣe ń wò ó.
Ó dára.
Ẹ máa wo, ẹ máa wo, ẹ máa wo.
Imagine, imagine, imagine. Ah.
Ó, ọmọ bó yìí fọ́ ni, ó fọ́ ni sá, kó mọ̀ èsì kó ń sẹ̀dú sí gẹ̀yìn.
Kílẹ̀ kílẹ̀.
Ó Ó lè máa fọ gbóró ẹ́.
fẹ́ náà.
Bó yìí fọ́ ni o.
Very funny, ẹ wo. Fíìmù inú fíìmù ẹ.
Ọmọ yẹn Ọmọ yẹn ẹ.
Àgbáyé ọmọ inú fíìmù. Ẹ ó dáa.
Àlàyé mọ̀ sùn ọmọ. Sùn ọmọ yẹn jọ, ah, èmi ti fọ́ fún náà.
Ẹ ti fọ́ fún wa ní kẹ́ ẹ tọ́jọ́ ń ṣiṣẹ́ mọ́.
Mo ti fọ́ fọ́mọ yẹn jọ.
Mo kéèké ẹ fọ́ ni.
Bọ̀bọ̀ ìṣá.
Ẹ fọ́ ni.
Ẹ bọ̀bọ̀ yìí, ibo ló tún bọ̀ yẹn? Kí ló tún yìí, kí ló tún
Kí ló?
Bọ̀bọ̀ yìí, kí ló ṣe ẹ̀? Bọ̀bọ̀ yìí art. Ah, in fact, in fact, in fact.
Ìwò tí ẹ sí irú fíìmù tí wàá ti rí bọ̀bọ̀ ẹ máa fẹ́ wò ṣá.
Ah, in fact, èmi kan ti like ẹ̀ báyẹn. Mo ti like ẹ̀ báyẹn.
Babe.
Mi fẹ́ rẹ̀.
O fẹ́ rí mi? Ok, mo ń bọ̀. Uncle, àwọn people yìí orí mọ́ ti.
Oh, in fact, bọ̀bọ̀ yẹn strategist ni.
Pause ẹ̀ ni o, ẹ máa pause.
Ẹ̀yà kò gbúdọ̀ dá fíìmù yìí wò.
Mo ń bọ̀.
Bọ̀bọ̀ yìí fọ́ ni, ẹ̀yà kò gbúdọ̀ dá wò. Ẹ má pẹ́ o.
Mo ẹ má wọlé, mo lè pẹ́.
Dẹ́, Bọ̀ kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ ní sitting room yẹn?
Ọkọ mi. Kí ló ń ṣẹlẹ̀ báwo?
Mo pè é náà, wọ́n ní kó jẹ́ ká wá sùn. Olóò ti ṣetán and got the time, time ti lọ náà.
Ẹ ó pè mí pé kí n wá sùn. Oorun ò tí kùn mí náà. Tóorun bá kùn mí, máa wọlé, máa wá bá ẹ náà. And again, ó rí pé mi àti ọ̀rẹ́ à ń wo fíìmù lọ́wọ́. In fact, sitting room gan máa sùn lálẹ́.
Kí ló fẹ́ ṣe?
Kí lẹ sọ?
Bọ̀bọ̀ yìí sá.
Very, ẹ wo, very good actor.
Oh! Ah! Kí ni? Ẹ̀rí tí mo rí, ẹ̀rí tí mo rí. Ẹ̀rí kẹ̀yẹ́ ni, ẹ̀rí kẹ̀yẹ́ ni.
Ẹ wo ṣe.
Ṣé pé Ẹ̀yin náà ti já sí ẹ.
ó ṣe dáadáa, ó straight.
Akins. Akins.
Ọ̀rẹ́. Ṣé ilẹ̀ ti mọ́?
Akin.
Yes.
Akin.
Yes, mo ń dáhùn.
Akin.
Mo ń dáhùn, kí ló ṣẹlẹ̀?
Wá máa lọ.
Ah. Mo lọ serious. Jọ́, mo fẹ́ sùn díẹ̀ sí jáde. Jẹ́ kí n sùn jù.
Akin. Dìde, ah, Akin, dìde, my friend, mo ṣeré.
Kí ló ṣẹlẹ̀ wá?
Akin, wá máa lọ.
Ah, so serious ni? Dúró, dúró. Irú wa máa lọ, irú wa máa lọ, wa máa lọ, bó ló ń lọ, bó ń lọ. Kí ló ṣẹlẹ̀?
Akin, wá máa lọ. Akin, dìde, wá máa lọ. Ah, mi ò láì dìde, ah, mi ò ṣeré. Wá máa lọ, Akins, bàjẹ́ dà. Akins, wá máa lọ, wá máa lọ. Akins, gbàgbàgbà, Akins, wá máa lọ. Akins, máa lọ, má jẹ́ lose temper mi. Máa lọ.
Níbo jẹ́ ìdágbére fún ìyàwó?
Fún ta ni?
Fún ìyàwó ẹ̀.
My friend, go outside. Mo fẹ́ mo bẹ̀ ṣe, wá máa lọ jáde. Hey, come back here, my friend. Gbọ́ mi dáadáa. Wo gbogbo environment. Vicinity. Mi ò gbọdọ̀ rí ẹ mẹ́ o. Ìjọ́ tí mo bá rí ẹ, fúnra mi gangan, màá rán ẹ mẹ́wọ̀n. Go my friend. Go that, my friend, kó jáde síta. Kí ló ṣe? Jáde, my friend. But go, punch my friend, go jáde, get out.
Babe! Baby! Baby!
Yes, dear.
Ah.
Ah. Ah.
Ah. Mo débí báyìí sí, mi ò rí Uncle Akins, then mo check tó máa ń gbé báàgì wọn náà sí. Mi ò rí àwọn dà wọ́n kọ́.
Akin, ó ti lọ.
Wọ́n ti lọ.
Yeah.
Ibo náà lọ?
Excuse me. Ó pè mí láàárọ̀ yìí.
Okay.
Ó ní òun ríṣẹ́ kan sí Ondo State and òun dẹ̀ gbọ́dọ̀ resume immediately, but so ó ti lọ.
Just like that. And èmi àti wọ́n wà níbí báyìí ní alẹ́ àná, wọ́n sọ anything fún mi pé bóyá wọn ìsọ̀rọ̀ ẹ. Okay, fún mi ní nọ́mbà àwọn, màá tẹ̀lé máa check on wọn.
Ah, mo ò ní phone number lọ́wọ́.
Fún mi ní Facebook mi mọ̀ so that máa tẹ̀lé.
Facebook. Akin. Akin ò sí ní Facebook. Kò sí ní Facebook náà.
Wọn ò tún sí Facebook, wọn sí Facebook.
Baby, show my ice cream.